Ó jẹ́ nǹkan tí mo rò pé mo tún lè ṣe ọ̀sìn nínú ìdùn bí mo ṣe ń wo.
Yes, definitely Mo support you. Èmi náà bá sọ̀rọ̀ ẹni bóyá tẹ́sí ni wọ́n kọ́ bá sọ dáadáa. Mo sọ pé mo gbọ́ sọ̀nà náà tẹ́lẹ̀.
Abẹ́ẹ̀rí nǹkan, bàbá Mohbad ń rawọ́ ẹ̀bẹ̀, ìyá rẹ̀ náà kúnlẹ̀ lórí ìkúnlẹ̀, òun náà dúró, ó daṣọ borí ìyẹn Mohbad lẹ́yìn wọn. Wọ́n ń jẹ́jọ́ níwájú adájọ́ tó wọ́n ń jẹ́jọ́ níwájú Naira Marley, wọ́n ń bẹ̀bẹ̀. Ah, eléyìí ní agbára o. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ̀rí ìyá Mohbad lẹ́yìn ẹ̀, ara fọ́nrán tí ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣàkíyèsí nìyẹn. Ìyá Mohbad náà wà ń bẹ̀ o. Òun ló kúnlẹ̀ tí a fi hàn yín yẹn, òun lẹ̀ ń rí lẹ́gbẹ̀ẹ́ kan tó kúnlẹ̀ tí ó ń bẹ̀bẹ̀ nìyẹn, tí adájọ́ tó sì wà níwájú wọn náà tó náà ń pèsè tó ń dájọ́, kẹ́ ẹ bá mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò ṣe bẹ̀rẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, fídíò tẹ wò tán yẹn ni fídíò Naira Marley níbi tí bàbá Mohbad àti Mohbad fúnra rẹ̀ àti ìyá ẹ̀ tí wọ́n ti lọ ń bẹ Naira Marley. Ọ̀pọ̀lọpọ̀ yín gbà tẹ wo fídíò yẹn, ẹ ṣàkíyèsí pé ìyá ẹ̀ wà ń bẹ. Ẹ jọ́, àwa là ń wá ìdájọ́ gidi, àwa là ń wá justice fún Mohbad. Tá a bá farabalẹ̀, a máa lose case yìí o. Ojú tó bá dẹ̀ farabalẹ̀ ló máa ń rí imú. Gbogbo ẹ̀yin tẹ́ ń trade the words, tẹ́ ń blame, this is not the time láti blame. Àti bàbá àti ìyá, ṣé wọ́n ti jà tẹ́lẹ̀? Ṣé wọ́n ti divorce? Ẹ̀hẹ́n. So ẹ lè expect kí bàbá wà lọ́dọ̀ ọmọ, kí ìyá náà wà ń bẹ̀ at the same time. Wọ́n ti jà, ṣó ti yé yín? Ṣùgbọ́n gbogbo èrò tẹ́ lọ ń ní wípé bóyá ìyá Mohbad kan fi Mohbad ilẹ̀ láti jọ yìí, ó ń lẹ rí yẹn o. Èmi wá fi fídíò yìí hàn yín kẹ́ lè rí ìyá Mohbad ńbẹ̀. Mo dẹ̀ ti tag ẹ̀ kẹ́ lè rí dáadáa. Ìyẹn àkọ́kọ́, torí à ń bú ìyá Mohbad, à ń bú bàbá Mohbad, àní wọn fẹ́ràn ó rí bẹ́ẹ̀, gbogbo ń tẹ́ ẹ sọ lórí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà focus, ẹ jẹ́ ká mójútó ohun tá à ń ṣe, ẹ jẹ́ ká tẹ ojúmọ́ àwọn ará bíi, torí wọ́n ti ń gbọ̀nà ẹ̀bùrú jáde o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yẹ kán pèsè ẹjọ́ ń tèmi tọ́ba láwọn wo ló yẹ kán tiẹ̀ pè kán wá sọ tẹnu wọn lẹ́yìn Naira Marley, lẹ́yìn Sam Larry àti gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n jọ wà ní inú Marlians Music àtàwọn ọ̀rẹ́ ẹ̀ kọ̀ọ̀kan. Irú Bella Shmurda ń sìn, ó ti fara ẹ̀ lẹ̀. Anytime tọ́lọ́pàá bá pè ló máa wá rojọ́, ló máa sọ ohun tí ó rí tó mọ̀, torí pé ó súnmọ́ Mohbad nígbà tó wà láyé. Ẹ tún wá wo àwọn kan wà ń bẹ̀ tí à ń kígbe wípé kí àwọn èèyàn, káwọn ọlọ́pàá kan bá wa invite àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ni o, ní àwọn tó jọ ń kọ́wọ̀ọ́ rìn nígbà tí Mohbad wà láyé. Ìkànnù wọn ló kéde ikú Mohbad. Àmọ́ bóyá dókítà, nítorí èmi, nítorí ń tèmi o, dókítà lèmi mọ̀ tó máa ń certify èèyàn dead, tá a check ẹ̀ dáadáa. Àìmọye àwọn tí dókítà ti certify dead gan tán ti gbé dé mọ́ṣúárì, tó jẹ́ wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n padà jí. Ó tọ́ ni wọ́n padà jí. Èmi mọrú èèyàn kan sí méjì bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n padà jí. Ṣùgbọ́n ta ni ọkùnrin yẹn? Kán bá wa wá jáde. Ìkejì ni pé a ti rí kejì ẹ̀, wọ́n jọ wà nù mọ́tò ni. Fídíò ẹ̀, píkṣọ̀ wọn lẹ̀ ń wò yẹn. Wọ́n jọ wà nù mọ́tò ńgbà tí wọ́n kéde wípé Mohbad ti kú. Èyí tó ṣe dread yẹn, ìkejì ẹ̀ nìyẹn. Gbogbo ìgbà tí àwọn èèyàn sì fi lọ ń kí ìyá Mohbad nílé náà, nílé Mohbad, a rí ọmọkùnrin yìí níbẹ̀. Ẹ jẹ́ kọ́lọ́pàá béèrè, àní kẹ́ ẹ gbé sátìmọ́lé, ẹ béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Ẹjọ́ tẹ́ ẹ sì bá wa béèrè lọ́wọ́ ẹ̀ ní wípé báwo náà ṣe mọ̀ pé Mohbad kú? Ibo náà ti ń gbé Mohbad bọ̀? Ibo náà gbé lọ lálàkọ́kọ́? Ibo náà ti ń gbé bọ̀? Ta ni nọ́ọ̀sì? Àṣírí nọ́ọ̀sì tiẹ̀ ti tú. Wọ́n ti mú nọ́ọ̀sì, wọ́n ti ní àwọn association of kinní kan kinní kan tán láwọn àwọn ní association nọ́ọ̀sì. Wọ́n ti jáde síta, wọ́n ti tẹ àtẹ̀jíṣẹ́ wípé quack, wípé ẹni tí ò mọṣẹ́ ni nọ́ọ̀sì yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣọ́ra o, ìwádìí ń lọ lọ́wọ́. Tó bá sọ wípé ẹni tí ò mọṣẹ́ nọ́ọ̀sì, pé ìgúnkígún ló lọ gún abẹ́rẹ́ tí ò yẹ kó gún Mohbad, lọ gún Mohbad, ṣé ẹ mọ̀ wípé gbogbo ń tà ń sọ, wọ́n máa yí sórí nọ́ọ̀sì, wọ́n máa yí sórí nọ́ọ̀sì. Ṣùgbọ́n táwa ń sọ ni wípé autopsy jáde o, kò jáde o, ẹni tó pa Mohbad àtàwọn tó sún Mohbad dé inú sàárè lẹ́ni, kì í ṣe ikú ọjọ́ kan ni Mohbad kú. Àtàwọn tó sún dé sàárè lẹ́ni, gbogbo àwọn tó dárúkọ wà ń bẹ̀. Ẹ mọ́ sì gbàgbé, à ń pariwo náà pé kán jẹ́ kán ṣe DNA. Kò sí ní tó burú nínú DNA. Àwa tá a wà láyé gan, à ń ṣe DNA. Mo ṣẹ̀ ṣe DNA ọmọ mi tán ni, 99.9%. Ẹ̀rù tí ẹ̀ ń bà mí kó tó jáde. Ẹ jẹ́ kán ṣe DNA kí gbogbo ẹ̀ fi lójú. Kán ṣe DNA ọmọ Mohbad. Àní kì í ṣọmọ ẹ, jẹ́ kí wọ́n ṣe DNA ọmọ Mohbad. Ó ń gbowó lọ́tún, ń gbowó lọ́sì, inú wa dùn. Orí Mohbad ló ń jà káàkiri, ló ń wọ inú ilé káàkiri, tó ń gba owó jáde fáwọn ọmọ ẹ̀.
A sì tún ti gbọ́ wọ́n ní ìkan tún ti jáde báyìí tó lóun pé Mohbad fóun lóyún, pé ṣùgbọ́n òun ṣe ẹ̀ bímọ ní lẹ́yìn ìgbà tí Mohbad kú. A tún ti gbọ́ yẹn náà, oríṣiríṣi là ń gbọ́. So ìdí nìyí tá a ṣe ń sọ wípé kàn ṣe DNA, torí àìmọye àwọn èèyàn ni ó tún jáde láwọn baby mamas. Lóòótọ́, àwọn olórin yìí sì máa ń ní baby mamas káàkiri. Ẹ jẹ́ ká ṣe DNA. Ní tí ó tiẹ̀ mú wa ṣe DNA, ó ti dé báyìí, nítorí àwọn èèyàn ti ń gbọ́mọ wá wípé Mohbad ló lọ́mọ. Ní tí ó mú wa ṣe DNA ó ti dé. Nọ́ọ̀sì yẹn sì rèé, ẹ má jẹ́ kán da gbogbo kinní sórí ikú Mohbad o. Ẹ má jẹ́ kán da gbogbo ikú Mohbad sórí nọ́ọ̀sì yìí o, tó máa ní nọ́ọ̀sì ló pa. Èèyàn kan ló ń rán nọ́ọ̀sì ń ṣẹ́ o. Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, iṣẹ́ tẹ ìwádìí tẹ fẹ́ ṣe kò ń ṣe ìwádìí lérèfé, kò ń ṣe ìwádìí tẹ kàn máa scratch surface. Ìwádìí tẹ máa túṣu dé ìsàlẹ̀ kòkò ní tẹ máa mọ ohun tó ṣẹlẹ̀. Ta ló rán níṣẹ́? Àwọn méjì tó ń gbé Mohbad bọ̀, tó ń polongo ikú Mohbad fún wa, ibo náà ti ń gbé bọ̀? Ibo ni wọ́n gbé lọ? Kí náà fún un mu? Torí ó pariwo ní NDLEA náà, ó náà fóun ní nǹkan kan mọ́. Ẹ̀sìn rántí bọ́n ṣe fún bàbá Sùwé náà mú ń gbà yẹn nìyẹn. Àwa ò sọ pé NDLEA ló pa, ṣùgbọ́n tá à ń sọ ni wípé káwọn NDLEA náà kan wá rojọ́ o. Gbogbo àwọn tó bá mọ̀ sí àwọn èèyàn Mohbad, àwọn tó jọ ń kọ̀wọ́rìn ńgbà yẹn, tó wà ńbẹ̀ ńgbà tí wọ́n fún ní nǹkan mu, tó toró sọ kó tó kú wípé òun nìkan náà ní kó mú wọn, láwọn yòókù ò gbọ́dọ̀ mú. Àwọn tó wà ńbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa kó wọn kan ro ẹjọ́. Gbogbo àwọn kinní ńlá láti máa fojú sí. Àkànní kan máa pariwo, à ń ṣe candle light procession, à ń ṣe oríṣiríṣi. Good, it's beautiful. Ọlọ́run, in fact, ẹ̀yìn ẹ̀ dáa. Ó kàn kúkú ọ̀wọ́wọ́ ni, ó kàn jẹ́ wípé ẹ̀mí ẹ̀ ògùn tó bá ṣe fẹ́, ṣùgbọ́n ẹ̀yìn ẹ̀ dáa lélẹ̀ tá a rí yìí o. Ṣùgbọ́n kẹ́yìn ẹ̀ bá a lè dáa délẹ̀délẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi ọgbọ́n gbé kinní yìí lọ. Kò sírú autopsy result tó fẹ́ jáde báyìí tí Sam Larry ò ní jẹ́jọ́ o. Bá kan sọ wí ó dà, tó bá dé sí tán ní oògùn olóró náà bá nínú ẹ̀jẹ̀, ìyẹn ló fún hypertension, àbí ìyẹn ló pa á. A máa trace ẹ̀ padà sọ́dọ̀ gbogbo ẹ̀, a máa trace ẹ̀ padà sọ́dọ̀ ẹni tó ló fóun ní nǹkan mu o, tó ló fóun lómi mu, ó sì dárúkọ. A máa trace ẹ̀ padà síbẹ̀. Ìdí tí sílá ìdí gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń béèrè tẹ́ ẹ sọ pé ẹ kí autopsy jáde, tó bá jáde tán látó máa mọ̀. Ẹ má dárúkọ Larry, ẹ má dárúkọ Sam Larry, ẹ má dárúkọ Naira Marley, ẹ má dárúkọ wọn, torí fúnra rẹ̀ ó fẹnu ara ẹ̀ dárúkọ wọn, ó fẹnu ara ẹ̀ dárúkọ wọn. Àwọn náà dẹ̀ ti ń tí gbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n fẹ́ kó kú. Àìmọye audio leak ló dẹ̀ ti ń jáde níbi tí wọ́n ti ń fi ṣe yẹ̀yẹ́ pé wọ́n ti gbègbìn, wọ́n ti gbé sí. Ó dárúkọ ìyàwó ẹ̀ náà. A mọ̀ pé ọkọ àti ìyàwó, boyfriend and girlfriend, wọ́n máa ń jà, ṣùgbọ́n ń tá a mọ̀ ní wípé ó dárúkọ ìgẹ́ ẹ̀yẹn náà. Wọ́n ti ẹ̀ ní kì í ṣe ìyàwó ẹ̀, wọ́n ní girlfriend ẹ̀ ni, wọ́n ní kò fẹ́ ní sùlọ́kà. Àwa ò mọ̀ yẹn. Ó fẹ́ ní sùlọ́kà, kò fẹ́ sí ní sùlọ́kà. Àwa tá a fẹ́ yàwó ń sùlọ́kà gan, à ń ṣe DNA ọmọ wa, à ń bèlè ẹni tí ò tí ì sanwó orí obìnrin tó kàn bímọ fún un. Àwọn èèyàn ló sì tún ti ń gbọ́mọ míì wáyìí, wọ́n á ṣe DNA, ìyẹn ti dájú. A sì tún ríbi tí Mohbad fúnra rẹ̀ ti fi ẹnu ẹ̀ sọ pé ṣé ìyàwó òun fẹ́ pa òun ni, tó sọ oríṣiríṣi pé aṣọ tóun lòun ò ní wọ̀, pé ó gbé wọ òun, ó jẹ́ kóun ó gbé sóun lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ẹ òwe ló ń pa, wípé n tí ò fẹ́ ṣe, àwọn tí ò fẹ́ bá rìn níyàwó ẹ̀ ń tì pé kó bá rìn. Ìbá àṣaṣọ gidi, ìbá ṣe aṣọ tí ò yẹ kó wọ̀ ló gbé sí lọ́rùn, ìbá àṣòwe ló pa, a mọ̀ wípé ó sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀ náà. Àìmọye àhesọ ọ̀rọ̀ ládẹ̀ tí ń gbọ́ awuyewuye wípé Larry ló lọ́mọ. N tá à ń gbọ́ nìyẹn. Gbogbo ẹ̀ n tó máa jẹ́ kí ìwádìí yìí lójú. Ẹ má jẹ́ ká máa gba kíní bí ìgbà ọtí, ẹ má jẹ́ máa bára wa jà. Nǹkan kan náà ní gbogbo wa jọ ń wà. À ń fẹ́ justice fún Mohbad bẹ́ẹ̀. Má jẹ́ káwọn tí wọn ò fẹ́ ń tà ń fẹ́, àwọn wèrè, àwọn tó ti gbowó, àwọn tó jẹ́ para kan náà ni wọ́n tó ń pera wọn ní bloggers, tó jẹ́ pé wọ́n ti sanwó fún wọn. Ẹ má jẹ́ kán dá àárín wa rú, ẹ má jẹ́ kán dá èdè àìyedè sáàrin ara wa. Ìwọ ń fẹ́ kí Mohbad rí ìdájọ́ gidi kẹ́yìn ẹ̀dá kán mọ́ àwọn tó pa. Èmi náà ń fẹ́, gbogbo wa là ń fẹ́. Ń sìn gbogbo wa tí wọ́n ń bára wa jà. Àdójúkọ bàbá, àdójúkọ ìyá Mohbad, àdójúkọ bàbá Mohbad, àdójúkọ ẹbí Mohbad. Ó tọ́, ó dáa bẹ́ẹ̀, torí àwọn náà gbogbo nǹkan ṣe ń mẹ́hẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ àfìyẹn lẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kojú mọ́ ń tà ń rán. Ẹ má jẹ́ kán da gbogbo pé, ẹ má jẹ́ kán da ẹ̀sùn yìí lórí quack nurse o, wípé quack nurse ló pa, ogun lábẹ́rẹ́ òdì ni, èèyàn kan ló rán wọn. Ẹni tó pa Mohbad, àwọn tó pa, àwọn tó ń yọ̀ lórí ikú ẹ̀ tí a gbọ́.
Tá a gbọ́ fọ́nrán, tá a gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn nínú audio, àwọn tó ń yọ̀ lórí ikú ẹ̀, àwọn tó ń dárúkọ Sam Larry nínú ẹ̀, àwọn tó ń yọ̀ lórí ikú ẹ̀, wọ́n àwọn náà rán wọn ṣẹ́ o. Wọ́n mọ̀ọ́mọ̀ má fọwọ́ ara wọn pa ni o. Wọ́n mọ̀ọ́mọ̀ má fi ìbọn ọwọ́ wọn pa ni o. Wọ́n mọ̀ọ́mọ̀ má fi àdá ọwọ́ wọn pa ni o. Bàbá sì wo dáadáa, tá bá farabalẹ̀ trace kínní tán, lose line kankan ẹ̀ tán, tọ́ abẹ́rẹ́ dédìí okùn àbí tán tọ́ okùn dédìí abẹ́rẹ́, tán bá tọ́ okùn dáadáa dédìí abẹ́rẹ́, wọn á mẹ́ni tó pa Mohbad. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní gbogbo àwa tá à ń fẹ́ ìdájọ́ gidi fún ikú Mohbad, ẹ jẹ́ ká sinmẹ̀dọ̀ lórí ká máa blame, ká máa ní èèyàn kan ló lẹ̀bi, èèyàn kan ló láre. Ẹ jọ̀ọ́, àwọn kan ti ṣe tí wọ́n ní èdè òyìnbó tán ṣe báyìí. Lèmi náà ní kí wọ́n sọ fẹ́yìn tèmi, ẹ bá ń pín kínní fún gbogbo ọmọ Yorùbá pátápátá tó gbédè mi, àtọmọ Ìgbò àtọmọ Haúsá tán gbọ́ Yorùbá. Ẹ bá ń pín, ẹ bá ń tẹ share kí gbogbo wọn ká fi kẹ́kọ̀ọ́, kí gbogbo wa fi kẹ́kọ̀ọ́, ká sì mọ̀ wípé ọ̀nà kan, ìmọ̀ kan ní ká ní láti rí ìdájọ́. Ẹ má jẹ́ káwọn ará bí yàn wá jẹ́ o. Àwọn náà ń gbégbèsè lábẹ́lẹ̀ o, wọ́n fẹ́ dàrú o, inú wọn sì mọ dùn ní. Divide and rule náà fẹ́ fi ṣe wípé àwọn ju gbogbo nǹkan máa fi àwọn jẹ́ kán wá distracted, ẹ àwọn mú ojú wọn kúrò ní ojú àfojúsùn wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin tẹ̀ ń wá kí Mohbad, kí ẹ̀san ké lórí àwọn ọ̀tá ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín. Tí analysis bá dùn mọ́ yín, àwọn tó yẹ kó jẹ́jọ́ pọ̀ o, gbogbo àwọn tó yẹ kó kó pọ̀ o. Àní àkúkú ní kan tẹ nìkan kan mẹ́wọ̀n ní ìsìn kankan wàá rojọ́, kò jù bá ń lọ. Ẹ bá ń pín kínní káwọn ọlọ́pàá gan rí, kán mọ̀ wípé àní gbà. Gistlover ń ṣe tiẹ̀, ẹ black man kìíní kan, one guy ìyẹn náà ń ṣe tiẹ̀, àwa náà ń ṣe tiwa ń bì ní tíwọ náà bá lè ṣe, tó o bá sì mọ̀ pé o lè ṣe fídíò, pín kínní yìí, kò jù bá ń lọ. Justice for Mohbad.